Sin that may be. Sọ fún Ọlọ́run kó dárí gbogbo àìṣedéédé jì. Ask him to cleanse you from every sin. Lord, I'm here to receive tonight. I'm here to receive. Mo wá láti wá gbà lọ́wọ́. I'm here to receive this morning. Tell him to forgive every sin. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tell him to cleanse you from every iniquity. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì mí. Tell him to wash you. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Ọlọ́run. Ask him to wash you and purify your heart. Sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Tell him to cleanse you from every iniquity of your heart. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Tell him to wash you and cleanse you from every sin. My Lord and my God, cleanse me from every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, come into my heart. Máa bọ̀ nú ayé. Lord, come into my life. Sọ fún Jésù kó máa bọ̀ nú ayé rẹ. Ask him to come to take over right now. Máa bọ̀ wá gbàkóso. Come to take control. Máa bọ̀ kó wá ṣe ìjọba. Kingdom that is not of God in your life. Gbogbo ohun tí ò ṣe ìjọba Ọlọ́run nínú ayé rẹ. Lord should to remove it right now. What everything that is not in the kingdom of Jehovah God, that is not in the agenda of God for your life, ask the Lord to remove it right now in the name of Jesus. In Jesus' name, we pray. Can we check again and see whether the line is working? Showers of blessing. Because I don't want anyone to miss out. For those that are using that line to listen to the prayer. Fún àwọn tó máa ń lo ìbẹ̀rẹ̀ láti, you can check, you can say amen now, you can write to me, type whether you can. Let's see whether it's working or not. Praise the Lord. Hallelujah. Can somebody say amen if it's working? Now tell the Lord, I run to you, have mercy upon me. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ n rí àánú lágbà. Lord, have mercy upon me. I want you to begin to lift your voice and say, "Lord, I need the mercy of you." Olúwa àánú tiẹ̀ mò ń fẹ́. My Lord and my God, is your mercy that I need. Olúwa àánú rẹ ni mò ń fẹ́ o. Ask the Lord that you need the mercy of God in your life. Ó mò ń fẹ́ àánú rẹ nú ayé mi. Lord, I need your mercy in my life. Olúwa mò ń fẹ́ àánú rẹ nú ayé mi. Is your mercy that I need. Olúwa àánú rẹ ni mò ń fẹ́. Orúkọ Jésù that is your mercy that I need. Tell him to have mercy upon you. Tell him to show you mercy. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ask him to have mercy upon your life. Sọ fún pé kó ṣàánú ayé rẹ ni. Lord, have mercy on me. Somebody lift a voice and talk to God. According to your word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. According to your word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tell him to have mercy upon your life. You need the mercy of God. Mo ń fẹ́ àánú ìwọ Ọlọ́run o. Lord, I need your mercy that breaks the yoke. Mo ń fẹ́ àánú rẹ tí ń já ìdè. I need the mercy that's free. Mo ń fẹ́ àánú ìwọ Ọlọ́run tí ń tú sílẹ̀. I need your mercy that lead to a place of liberty. Mo ń fẹ́ àánú ìwọ Ọlọ́run tí ń mú ayé ẹni lọ síbi òmìnira. Somebody voice and talk to God. Ẹ̀yà kọ́kọ́ pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. That I need your mercy, O God. Àánú rẹ ni mò ń fẹ́. Kò párù sátò bẹ́rù sẹ́tẹ̀kẹ́ payaba. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Wọ́n lọ lanu kó gbàdúrà. Somebody lift your voice to Jesus. Olúwa ṣàánú fún mi. Lord, I need your mercy. Olúwa ṣàánú fún ayé mi. Somebody lift your voice and ask for God's mercy. Olúwa ṣàánú fún ayé àwọn ọmọ mi. Ask him to have mercy upon the life of your children. Ẹ jẹ́ n ráàánú gbà. Let your mercy locate me. In Jesus' name we pray. I don't think the showers of blessing is working. I doubt it. Hallelujah. I doubt it because I don't see anyone saying amen there. Hallelujah. Praise the Lord. I don't see any message on that. Okay. Praise the Lord. Okay. Okay, what about, can you please check now whether I will say hello. Can someone say hello there now? Let me say hello. Reply back to that. Hello, hello, hello. Okay. Yeah. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus Christ. Look alive. Show me your mercy, O God. Olúwa fọwọ́ àánú hàn mí.
Lord, let your mercy find me. Àánú rẹ kó wá. Let your mercy locate me. Àánú rẹ kó wá ayé mi rí. Àánú rẹ kó wá ayé ọmọ mi rí. Pray and talk to God, the of God. Talk to God. Say you need the mercy of God in the name of Jesus. Orúkọ Jésù. Fẹ́ àánú rẹ. Olúwa, mò ń fẹ́ àánú rẹ. Is your mercy need. Somebody open your heart and pray and talk to God. Orúkọ Jésù. Am I God? I need your mercy. I need mercy. I need your mercy. Orúkọ Jésù dáadáa. Pé ò ń fẹ́ àánú. I want you to open your mouth and pray to God that you need the mercy of God right now. Mò ń fẹ́ àánú rẹ, Jésù. I need your mercy that will change the story of my life. Èyí tí ó yí ìtàn ayé mi padà. That will change the story of my children. That will give me a new life. I need your mercy, O God. Somebody pray for that mercy. Béèrè fún àánú yẹn. Olúwa, àánú rẹ mò ń fẹ́. Orúkọ Jésù, I need your mercy. Lord, visit my life this morning. Bẹ̀ ayé mi wò pẹ̀lú àánú ìwọ Ọlọ́run. Visit my home this morning. Orúkọ Jésù, visit my children this morning. Ní orúkọ Jésù, ask the Lord to visit your life. In the name of Jesus, ask him to visit you, to show mercy upon your life. Kó fi àánú wá ayé rẹ wò. Somebody pray to God, Lord, life with your mercy, O God. In that Jesus, open your heart to God in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ̀ ayé mi wò pẹ̀lú àánú. Visit my life with your mercy, O God. Orúkọ Jésù dáadáa. You need the mercy of God. You need the mercy of God to find you. Ò ń fẹ́ àánú Ọlọ́run kó gba ayé rẹ. You need the mercy of God to locate you right now. Ò ń fẹ́ àánú Ọlọ́run kó wo ayé rẹ wò. You need the mercy of God to turn things around for you. You want a change of story. You want a new life. Call for the mercy of in the name of Jesus. Call for the mercy of God. Béèrè fún àánú Ọlọ́run. Call for the mercy of God. Béèrè fún àánú Ọlọ́run. Ikaparo katakapa. Lift your voice and pray for the mercy of God. Béèrè fún àánú Ọlọ́run. In the name of Jesus. Somebody open your heart to God. Èèyàn kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. It's your mercy that I need. Your mercy that will change someone's life story. Let it visit my life today. Ọwọ́ àánú tí ń yí ayé ẹni padà. Kó bẹ̀ ayé mi wò lónìí. Ọwọ́ àánú tí ń yí ayé ẹni padà. Let it visit my life. Open your heart to God. Orúkọ Jésù. Ọwọ́ àánú agbára Ọlọ́run. Ọwọ́ àánú agbára Ọlọ́run. Ọwọ́ àánú agbára Ọlọ́run. Ọwọ́ àánú agbára Ọlọ́run. Somebody pray. The hand of God's mercy that will change the story of your life. Èyí tó yí ìtàn rẹ padà. Ó yá, kí àánú Ọlọ́run kó bẹ̀ ayé rẹ. Somebody pray. Orúkọ Jésù padà. Àánú Ọlọ́run máa bọ̀ wá o.